Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, wonder shall never end. No be small thing, na different news na dey land for our table. Una know say as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Ọ̀rọ̀ àgbà òmìnira afẹ́ gba afẹ́ dá dúró tá à ń ṣe, ṣé bá ṣe máa wá ṣe náà ìta bá gba Yorùbá Nation ni tẹ́pẹ́ àwọn ọmọ tá a bí wọn ò wá ní tìjú ẹnu ọ̀ká wọn, ìwà tipẹ́ta ní òmìnira wọn kù. Ṣé à nílò fún ní Yorùbá Nation náà tá a bá dálẹ̀ ni a máa ṣe fẹ́nu wa ni. Ṣé ọlọ́pàá ṣe ń gbowó lọ́wọ́ èèyàn ni? Ọlọ́pàá ìṣẹ̀gbọ́n náà, ọ̀rọ̀ owó tí ẹ̀kọ́ lélẹ̀, wọ́n ń ṣiṣẹ́ wọn ni. Wọ́n farabalẹ̀ pé wọ́n ṣe stop and search tí wọ́n ṣe. Ẹ wá ohun tó burú jù, ọ̀kadà tí wọ́n ní wọ́n gùn àtàkùkù tí wọ́n mú wọn ò gba nọ́mbà sí, unregistered ni.
Unregistered motorcycle.
Motorcycle náà gùn. Gbogbo ìwà bí ìwà ọ̀daràn báyìí kò yẹ kó jẹ́ pé ìran Yorùbá, ìran Yorùbá, ìran tó dáa jù tó yẹ pé ìwà ọmọlúwàbí la máa ń hù, kò yẹ kó máa bá lọ́wọ́ wa. Ẹ wá ohun tó ṣe tó burú jù, ìgbà tó ń ṣe yìnbọn tí DCO yẹn, òun àjò tí wọ́n náà ló ń ṣe, ó ń lọ sí, ó ń ṣọ́ọ̀tù láàrin hospital àti ọ́fíìsì yẹn láti dóòlà ẹ̀mí ẹni tí wọ́n yìnbọn sí lẹ́sẹ̀.
Èèyàn wọn tó yìnbọn sí.
Ní tó ń ṣe nìyẹn. Níbẹ̀ ló dé tó sàdé pé wọ́n ṣe òun ò dẹ̀ wọ uniform, wọ́n kọ́ sá wọnú ilé kan níbẹ̀ ìdúró síbẹ̀ tí wọ́n wò pé kí ni fèètì àwọn èèyàn tó ká mọ́nú ọ́fíìsì, gbogbo ti jáde báyìí, wọ́n ṣe ìbọn sí nìyẹn. So wọ́n tún wá wọnú ọ́fíìsì, wọ́n lọ já ibi tí wọ́n pa àwọn ọ̀daràn mọ́, wọ́n tú wọn sílẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, àwọn Fúlàní kan bíi méjì kan wà bẹ́ẹ̀ tí wọ́n ti dájọ́ pé wọ́n náà jalè, àwọn ọmọ ilẹ̀ mẹ́ta kan fẹ́ fún wọn lọ Ìbàdàn, wọ́n tún yìnbọn sí wọ́n pa Ẹ àwọn tó ṣe tó burú jù, ìgbà tó ń ṣe yìnbọn sí DCO yẹn, òun àjò tí wọ́n náà ló ń ṣe, ó ń lọ sí, ó ń ṣọ́ọ̀tù láàrin hospital àti ọ́fíìsì yẹn láti dóòlà ẹ̀mí ẹni tí wọ́n yìnbọn sí lẹ́sẹ̀.
Wọ́n pa òun náà. Èèyàn wọn tó yìnbọn sí.
Ní tó ń ṣe nìyẹn. Níbẹ̀ ló dé tó sàdé pé wọ́n ṣe òun ò dẹ̀ wọ uniform, wọ́n kọ́ sá wọnú ilé kan níbẹ̀ ìdúró síbẹ̀ tí wọ́n wò pé kí ni fèètì àwọn èèyàn tó ká mọ́nú ọ́fíìsì, gbogbo ti jáde báyìí, wọ́n ṣe ìbọn sí nìyẹn. So wọ́n tún wá wọnú ọ́fíìsì, wọ́n lọ já ibi tí wọ́n pa àwọn ọ̀daràn mọ́, wọ́n tú wọn sílẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, àwọn Fúlàní kan bíi méjì kan wà bẹ́ẹ̀ tí wọ́n ti dájọ́ pé wọ́n náà jalè, àwọn ọmọ ilẹ̀ mẹ́ta kan fẹ́ fún wọn lọ Ìbàdàn, wọ́n tún yìnbọn sí wọ́n pa Kejì, wọ́n tún fi oògùn lu òun náà.
Wọ́n pa òun náà.
Gbogbo wa wọ̀nyí kò, òfin gbọ́dọ̀ wà o. Òfin, kò sẹ́ni tó fèsì jùlọ. Gbogbo ìwà àwọn Yorùbá láti lajú, ìwà àti ìwà ọ̀làjú, ìwà ọmọlúwàbí ló yẹ ká máa hù. So tọ́pọ́tọ́pọ́ afẹ́ gbà wọn fẹ́ dá dúró, kí ni ìyàtọ̀ láàrin àwọn tí à ń torí wọn bínú pé a fẹ́ dá dúró àtàwọn òsì ìwà ìgẹ́fẹ́ burú? Èmi ò rò pé orílẹ̀-èdè kan wà tí wọn ò lòfin bẹ́ẹ̀ o. Mi tí sì níbi tẹ́lẹ̀ wọ́n sáré pé òun lọ́fíìsì pàjáwìrì o, wọ́n láwọn ọmọ wọn àtàwọn ọmọ onímọ́tò tó wá láti side Ìbàràpá ìyẹn Ayétẹ̀ Tápà gangan specifically, pé wọ́n ní àwọn pẹ̀lú àwọn ọmọ wọn pé àwọn di unfortunate ni pé wọ́n fẹ́ assault, ìyẹn wọ́n fẹ́ gba ìbọn lọ́wọ́ ọmọ òun kan, ọmọ yẹn láti fìbọn fọ́ ẹni yẹn lẹ́sẹ̀. Wọ́n ti wá gbé ẹni yẹn lọ sí general hospital àbí lókè gbàlọ́ general hospital yẹn. Gbà tí ó pọ̀ jù yẹn, Ọlọ́run ní yóò pọ̀ jù kán lọ tọ́jú ẹ̀. Èrò tèmi ni pé àwọn tọ́rọ̀ kàn wọ́n wá láti Ìbàràpá side, ọmọ bàbá kan, ọmọ ìyá kan náà ni wá, kò sí nǹkan tó jọ, kò sí wọn nítorí pé bóyá àjọ ja ogun rí àbájọ ṣe anything rí. So pé wọ́n ti wọ́n yọjú sí mi táwọn ẹ̀ máa sọ pé àwọn tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ní o. Ìgbà tó bá fi tó bíi 30 ìṣẹ́jú àgbẹ̀, wọn kàn pé wọ́n ní wọ́n ti ń bọ̀ láti ọ̀hún o, wọ́n bọ̀ wá kógun ja àwọn ọlọ́pàá tó yìnbọn lu ọmọ wọn, wọ́n wá ṣe ṣé ohun tó máa ń kàn nìyẹn lóòótọ́. Ìgbà tó bá fi tó bíi 30 ìṣẹ́jú àbókò yẹn wọ́n ṣe dé nìyẹn. Gbogbo wa kó bọ̀ àwọn ọ̀kadà tó ń gbé wọ̀lú ó tó 200. Bí àwọn tó ń pè ní tó ń gbé súnmọ́ mi tó ń pè ní bandit ṣe ń ṣe ní òkè ọ̀yà yẹn gangan ni wọ́n ṣe ṣe. Ó bà wá ní jẹ́ pé eléyìí lè máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ohun tí ò dáa tí gbogbo wa tí ó ń kọ́ wá lóminú, tó yẹ pé látàrí rẹ̀ ni a fi ń sọ pé a dá dúró, a gba òmìnira, kí Yorùbá Nation náà dá dúró, òun náà làwa náà wà lọ ṣe. Mo tẹ̀lé lérò pọ́n ṣe ń bọ̀, wọ́n tún máa yà àfi pé kí wọ́n á bèèrè pé bàbá o, nǹkan tó wọ́n kọ́ lé wọn lọ sí hospital, ẹni tí wọ́n ń tọ́jú lọ́hùn wọ́n lọ gbé.
Wọ́n ní àwọn ò ní gbà kó máa gbébẹ̀, àwọn máa lọ tọ́jú ẹ̀. Wọ́n lọ gbé tipátipá, wọ́n bá gba station lọ. Ó bọ̀ dání, wọ́n ṣáà yìnbọn gbàgbàgbàgbà. Wọ́n láti gbọ́dọ̀ ìtìrí nígbà tí àjọ jà, àjọ ní ìkàtàjọ ń fà àlàálẹ̀ òpáwápọ̀ kájàre sẹ́nìtì. Ọ̀rọ̀ àwọn àtàn ọlọ́pàá ni. Ta lọ́lọ́ ọlọ́pàá? Ìjọba. Now, níbo lọ́lọ́pàá ti ṣe ìlú Gànà? Èmi ọba kàbíyèsí gan ni wọ́n wá kógun jà. Ìlú Gànà wọ́n wá kógun jà, kì í ṣe ọlọ́pàá. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó máa ṣà tó sì mọ̀ tó mọ̀ ọba, kò yẹ kí wọ́n wá wọ ìlú kàbá wọ̀ máa ṣẹ̀ láàrin onímọ́tò àti ọlọ́pàá tó wọ́n máa di pé àwọn máa yóò fẹnu tí wọ́n wá kógun lọ láti máa lọ kógun jà àgọ́ ọlọ́pàá. Ìwà náà, ìwà ìtìjú ni, ó sì tì wá lójú pé ní ilẹ̀ Yorùbá, àwọn gbọ́dọ̀ máa rí àwọn ìyà kan, àwọn tájọ àpọ̀ máa bí kó máa hùwà tó ti ní lójú púpọ̀. Ní tamari tamari, mo sáré sọ fún àwọn ọmọ mi pé ẹ má bá wọn jà o. Àkọ́kọ́, ọmọ ọba kan náà ni wá, kò sí wàhálà kàtà náà fà. Ẹ̀ẹ̀kejì, àwọn akọ́nà wọn bá jà, ìjọba ni. Ṣùgbọ́n ohun tá a bá lè ṣe láti pé ká fi dáàbò bo àwọn agbófinró ní káwa ṣe, ẹ má bá wọn jà. Wọ́n fi ráyè ṣe gbogbo nǹkan tó ń ṣe. So ó wá pàánù jẹ́ pé nínú gbogbo àwọn ọlọ́pàá, ọlọ́pàá kan náà tó jẹ́ DCO, òun ni ìwọ̀n yìnbọn sí tí ó jẹ́ aláìsí. Lẹ́yìn ìgbà yẹn, àwọn ọlọ́pàá àwọn náà mú àwọn méjì nínú wọn tí wọ́n ti gbé lọ sí Ìbàdàn. So bí ọ̀rọ̀ yẹn ṣe rí yẹn, tó ṣáà dá yẹn yẹn sílẹ̀ tẹ́ pé ìlú wà náà ìpayín kéke, inú ìbẹ̀rù ní ìlú wà. Ó jẹ́ ohun tó bà mí nínú jẹ́ gẹ́gẹ́ bíi pé ní ilẹ̀ Yorùbá pé a lè rí àwọn ìwà àìdá, ìwà ìjọnilójú, ìwà ìrífín, ìwà ìṣòtì ìṣọ̀tẹ̀ sórí adé tá a mọ Yorùbá tá à ń kú fún àwọn ọba láyé. Jẹ́ ohun tó bá wa ní jẹ́ gidigidigidi. Léyìí tí wọ́n sọ pé ń ṣe ẹlẹ́yà míì là ń bá jà ń sìn, a sì ń gbọ́ pé ẹlẹ́yà míì náà wọ́n jẹ́ ẹlẹ́yà míì náà. Ká tó jà, àjọ là á kọ́ ká tó jà. Wá jẹ́ pé ọba aláyé tájọ́ ń ṣe pọ̀, tájọ́ jẹ́ ẹ̀gbọ́n tàbúrò níbí, là á kógun wọ̀lú, là ń lọ ń pààyàn, là ń lọ ń ṣègbè, là ń dà lóru. Nígbà tí mo wá ṣèwádìí kí ló ṣẹlẹ̀ gan tó jẹ́ kó fi dogun dọdẹ, wọ́n á fi yé mi pé wọ́n gbéra wọn sí orí ọ̀kadà ní gẹ́gẹ́ bí àṣẹ tí kọmíṣánná ọlọ́pàá sì pa nísìnyí, torí ìwà àìsí ààbò tó dájú tó ń ṣẹlẹ̀, pé ẹnikẹ́ni tó bá ti wà lórí ọ̀kadà, wọ́n ti jẹ́ méjì mẹ́ta, wọ́n máa ṣe ìyẹ̀wò tá à ń pè ní stop and search fún wọn. Eléyìí ló fẹ́ ṣe fún wọn o. Wọ́n bá ní àwọn ò ní gbà, kí ni wọ́n dá àwọn dúró fún, kí ni wọ́n ń ṣe kíní kan fún, àwọn ò ní gbà, àwọn ò ní kí. Ohun tó kàn tó ń ṣe ni pé oògùn. Wọ́n á rí i pé gbogbo àwọn ọmọ tó wà ń bẹ̀ yẹn, wọ́n sábà máa wà ní àmọ́ra, máa di oògùn mọ́ra, gbogbo nǹkan tí ò tó lè fa wàhálà sílẹ̀. Wọ́n bá yí oògùn sáwọn ọlọ́pàá pé àwọn fẹ́ lù wọ́n lù ní oògùn. Ọlọ́pàá tó yá defend rẹ̀, ọlọ́pàá sì gbé bọ̀ lọ́wọ́ pé bó oògùn fẹ́ lù wọ́n lóògùn kó súnmọ́ yìí, wọ́n máa yìnbọn sí ẹ o. Ó bẹ̀rẹ̀ sí ilé ọlọ́pàá lọ, ọlọ́pàá yìnbọn sílẹ̀ lẹ́ẹ̀mejì láti dẹ́rùbà, kò fẹ́ gbọ́. Pàtó ọlọ́pàá rí i pé ó fẹ́ yìn, ó fẹ́ lù wọ́n lóògùn, ìyẹn yìnbọn sí lẹ́sẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ tó fi kọ́ wọn tó ń pè ní self defence. Lábẹ́ òfin, ní tí àwọn ọlọ́pàá ṣe kò tí burú jù. Ìwà tí àwọn ọmọ wa hù, wọ́n wà ìtìjú, wọ́n hùwà ọmọ ọ̀ṣọ́ta, ìwà àwọn tí ń gbé símọ̀ mi náà wò. Tó eléyìí ó bá àánú jẹ́ púpọ̀. So àtàná náà lásàtì commissioner of police, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn. Ẹsẹ̀kẹsẹ̀ náà ti pè mí lánàá, wọ́n sì ṣèlérí pé lé láàárọ̀ yìí àwọn máa dé. Aago 9 òtí tán ti dé ìlú Gànà láàárọ̀ yìí. Commissioner of police, wọ́n wá tá a ṣèpàdé àlàáfíà pẹ̀lú ara nínú ìlú pé ká má bẹ̀ẹ́ ní kankan jà. Gbogbo àwọn tí wọ́n sì lọ dàlúrú, àwa kọ́ ni wọ́n bá fún wájà, ìjọba ni wọ́n bá jà. Ìjọba mọ̀nà láti pé wọ́n máa ṣèwádìí tó nípọn láti mọ̀ bóyá ìjọba ló jẹ̀bi ni o, báwọn ọlọ́pàá ló jẹ̀bi ni. Tí wọ́n bá máa ń pòwe pé ọwọ́ ní síwájú ijó, ọ̀tẹ̀ òun ló máa ń ṣíwájú ìjà. Kó tó kẹ́ tó dogun, kó tó di báyìí, gbogbo ìgbésẹ̀ tó yẹ káwọn ọmọ wa gbé gẹ́gẹ́ àwọn ọmọ Yorùbá tàtà, àwọn ò gbé, ó sì dojú tì wá, dojú tì wá pé ní ilẹ̀ Yorùbá, àwa tá à ń sọ pé a fẹ́ ìṣọ̀kan, àwa tá à ń sọ pé ohun tí àwọn èèyàn wa ń ṣe lókè ọya kò bá òfin mu, ó ṣe ó tako ẹ̀tọ́ ọmọnìyàn, ta ní pé àwa náà ń wá òmìnira láti gba orílẹ̀-èdè tiwa, tó wá jẹ́ pé ìwà ìtìjú, ìwà ìtàpá, ìwà ọ̀tẹ̀, ìwà ìbìkítà sí orí adé òun ni àwa ń hù.
làwọn ọmọ wa tó hù
Eléyìí ó jẹ́ nǹkan tí gbogbo àwọn Yorùbá yẹ ká ronú o, yẹ ká pera wa. Ọ̀rọ̀ àgbà òmìnira afẹ́ dá dúró tá à ń ṣe, ṣé bá ṣe máa wá ṣe ní ìta bá gba Yorùbá Nation ni?
Tẹ́pẹ́ àwọn ọmọ tá a bí wọn ò wá ní tìjú, ẹnu ọ̀ká wọn, ìwà tipẹ́ta ní òmùnínú wọn kù. Ṣé àmì lòfin ní Yorùbá Nation náà tá a bá dálẹ̀ ní ilẹ̀ tí àwọn àṣà àti ìṣe wa ó jẹ́ àwòkọ́ṣe rere fún gbogbo àgbáyé? Kó jẹ́ pé àwọn aláwọ̀ funfun ọgbọ́n àṣà wa, èdè wa ni wọ́n ń kọ́ṣe ẹ̀ nísìn. Yorùbá la mọ̀ ní ọmọlúwàbí. Kódà kí democracy tá à ń pè ní ìjọba tiwa tó dé, gbogbo ètò yìí ló ti wà nílẹ̀ Yorùbá. Wọ́n ní ìtọ̀sẹ̀lú lọ́yọ̀ọ́. Ọba nílùú kóyìnbó tó dé, ká tó ní democracy, bọ́ba ló ń control gbogbo ìlú.
Bẹ́ẹ̀ni.
Ó sì ní àbọ̀ ọ̀fẹ́ nìkan ní ọ̀jẹ̀ ogun. Àwọn àṣà tí àwọn àṣà tọ̀hún rìwá táwọn ọmọ wa lọ ń kọ́ látòrí nǹkan tí wọ́n ń jẹ, iye àwọn nǹkan tó mọ oṣù àwò tí wọ́n ń jẹ, àwọn oògùn olóró tí wọ́n ń jẹ, tí wọ́n yẹ pé ẹnìkankan wàá jọ wọ́n lójú, wọn bẹ̀rù ẹnìkankan. Búburú o, ẹni bá fojú dọba àwo máa ń wo ni. So ó yẹ ká kọ́ àwọn ọmọ wa, àwa lọ́balọ́ba, ká pàkíyèsí pé ká tiẹ̀ jẹ́ pé gbogbo nǹkan wọ̀nyí ń ṣẹlẹ̀ níbòmíì, kò yẹ kó jẹ́lẹ̀ Yorùbá ni àwọn ọmọ wa ò ní kankan ní wọn ò ní bẹ̀rù ọba, wọn ò ní fọba lọ́wọ́ tó yẹ kí wọ́n fún wọn, máa wà ta ní òmù ni pé kò sófin, kò sẹ́ni tó jòfin lọ. Ó yẹ ká fẹ́ lè rà. Then ohun tá a dẹ̀ tí ó ń sọ pé a fẹ́ gba Yorùbá Nation, a fẹ́ dá dúró, ṣé ìwà ta ní òmù ni, ìwà ẹranko, ìwà ìfojúdọba, ìwà ìbọ̀wọ̀ fún òfin, àìbọ̀wọ̀ fórí adé yìí la fẹ́ fi tó ilẹ̀ Yorùbá nìyẹn? Ó ti dọ̀rọ̀ ṣùnùkùn, ojú ṣùnùkùn láfi wò, tó yẹ kí gbogbo wa ká tiri sí o. Ká bá àwọn ọmọ wa sọ̀rọ̀. Tá a bá ń wò wọ́n pé àwọn ń ṣe jàjàngbara ni wọ́n ṣe wọ́n, tó bá yá, wàhálà tí wọ́n máa dá sílẹ̀, agbára ò ní ká mọ́. Ká sì máa wò sí, ká wo ọjọ́ ọ̀la o. Ó yẹ káwọn ọmọ wa wọ́n ní ètò kọ́ lẹ́kọ̀ọ́ tó dáa, tó bá lẹ́kọ̀ọ́ tó dáa, tó ń lọ léèwé dáadáa ni wọn ò lè máa hurú ìwà tí wọ́n ń hù yẹn. Ìwà tó tini lójú pátápátá ni. So ó fún àwa Yorùbá, ọba aládé, ọba aláyé nílẹ̀ Yorùbá, ká pera wa, ká ṣàtúnṣe, ká bára sọ̀rọ̀. Ìwà ọmọlúwàbí tá a mọ Yorùbá fún, ẹ jẹ́ ká padà síbẹ̀.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on away next time. Bye guys, guys, in my next video. Bye guys.